Mi níyà láyé láyé.
Kí ni sí ọjọ́ orí rẹ burú? Ìyá tó bá rẹ jẹ kó lọ jẹ. Ọyá nà mí sọ́dọ̀.
Sọ̀rọ̀ mọ̀ rẹ, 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 sọ̀rọ̀ mọ̀ rẹ.
Ọyá bàtà.
Sọ̀rí wèrè, sọ̀rí wèrè, sọ̀rí wèrè. Ó dà ìpadà wá bá ó lọ sí wèrè wèrè ọkọ̀ àtàwọn ọmọ kíláàsì kékèké.
Ẹ wo igbó ni lọ, ẹ dẹ́kun bolo ọtí lọ máa yà.
Oh! Èmi.
Àdùnní dé, ó dé o, ẹ má gbéná wojú rẹ o, ẹ para mọ́ o. Àdùnní dé,